Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa la bá lé. Ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ awuyewuye bí gbogbo ẹ ṣe ń lọ tí àwọn agbésùnmọ̀mí ẹ̀ tí wọ́n ń da ìlú rú ẹ̀? Orí ọ̀rọ̀ náà láyé wá o. Àbí kí la tún fẹ́ sọ kọjá eléyìí? Tí kò bá ti sí ìsinmi, wọ́n ní tí ìdúró ò bá sí, ìbẹ̀rẹ̀ ò sí. Irú ayé wo wá nìyẹn? Àbí ṣé àwọn tí wọ́n ń jí gbé ń sìn, wọ́n máa máa ronú kan pé oúnjẹ ló kàn wọ́n kù? Àbí àwọn tí wọ́n ń pa ń pakúpa, ṣé wọ́n máa máa ronú pé oúnjẹ ló kàn wọ́n kù? Àfi kí Elédùà ṣàánú wa ni. Lọ́wọ́ yìí, àwọn aráàlú wọ́n ti pariwo síta. Wọ́n ti ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí ló dé tó fi jẹ́ wípé ẹ kàn ṣáà fẹ́ pa àwọn ọ̀dọ́ dànù? Kí ló dé tó fi jẹ́ wípé ẹ kàn fẹ́ fi ẹ̀mí àwọn ọ̀dọ́, ẹ kàn fẹ́ máa fi ẹ̀mí wọn máa wéwu? Mo mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ní pé, "À, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?" Lọ́wọ́ yìí, látàrí bí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì, gbogbo wa náà la rí bó ṣe ń lọ, pàápàá jùlọ gbogbo èyí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n ń pa àwọn èèyàn ń pakúpa, tí gbogbo àwọn ará ìlú tó ń pariwo pé, à, kí ìjọba wá nǹkan ṣe sí i. Of which gbogbo ẹ̀ náà làwa náà ti mọ bí àwọn ìjọba tí wọ́n ṣe ń negotiate pẹ̀lú àwọn ará bíi, gbogbo ẹ̀ náà ni a ti sọ ń pa ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ká tẹ̀ má tí sọ ohun tí olóyè Sunday Igboho sọ ń pa ìjọba, wípé tí wọ́n bá ti lè yọ wanted kúrò lórí òun, pé òun á wọnú igbó yẹn lọ láti make sure pé òun jà fún àwọn ọmọ ìlú òun. Gbogbo ẹ̀ náà la ti sọ ń pa ẹ̀. Lọ́wọ́ yìí, ìdí táwọn ọmọ ìlú ṣe ni pé kí ló dé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba àpapọ̀, gbogbo wọn lápapọ̀, kí ló tó fi jẹ́ pé wọ́n ń fi ẹ̀mí àwọn ọ̀dọ́, wọ́n fi ń wéwu? Ǹjẹ́ ẹ ti gbọ́? Lọ́wọ́ yìí, ìjọba àpapọ̀ jáde, wọ́n ní pé àwọn ti ṣetán báyìí láti kojú àwọn Fúlàní tó wà nínú gbogbo igbó Nàìjíríà pátápátá, pé in fact, pé kí inú ọmọ ìlú, pé kí inú yín máa dùn, kẹ́ máa jó, kẹ́ máa yọ̀, nítorí pé solution ti wà. Ṣebí gbogbo yín lẹ rí àwòrán àwọn tẹ́ ń rí, àwọn forest guard lẹ́ ń rí yẹn, ibi tí Ààrẹ Bọ́lá Ahmed tí wọ́n tán gbójúlé rèé, àwọn tí wọ́n gbójúlé rèé pé àwọn léyìí wọ́n ti ṣetán àti fi imú àwọn agbésùnmọ̀mí dánrin. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ ni àwọn èèyàn wá pariwo pé àìdúró, ṣé bàbá yìí ṣe rò pé joke ni ayé wa ni? Ṣé ẹ kàn fẹ́ máa fi ẹ̀mí wa, ẹ fẹ́ máa fi ẹ̀mí wa ta kite ni? Ṣé ẹ̀ ń whine wa ni? Ṣé ẹ̀ ń whine ọmọ ìlú ni? Èwo ni pé ẹ ti gbé àwọn forest guard jáde? Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní federal government unleashes forest guards to flush out bandit kidnappers. Ẹ wo àwọn forest guard, torí Ọlọ́run, ẹ kọ́kọ́ wo irinṣẹ́ wọn ná. Ẹ wo irinṣẹ́ tó ń gbélé wọn lọ́wọ́. Ẹ fi gbé tí àwọn French, irinṣẹ́ French tí àwọn agbésùnmọ̀mí ń lò nínú igbó, ẹ fi wé, ẹ wo nǹkan tó ń gbélé àwọn eléyìí lọ́wọ́. Àwọn èèyàn jáde, wọ́n ní ṣé ẹ rò bóyá toy ni wá ni? Ṣé ẹ̀ ń whine ọmọ ìlú ni? Ìjọba àpapọ̀, ṣé ẹ̀ ń whine wa ni? Lára gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀, ẹ wá ní pé nǹkan tó kù ní ìsìn pé ẹ fẹ́ lọ gbé forest guard wá. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, eléyìí ti fi hàn wípé ẹ̀yin ọmọ ìlú, ẹ tètè jà fúnra yín o. Eléyìí, àwọn eléyìí wọ́n ti ṣetán àti máa fi àwọn ọmọ ìlú dájọ́ òun leléyìí o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní 130,000 forest guard táwọn ti train. Wọ́n ní 130,000 forest guard táwọn ti train, àwọn ló máa wọnú gbogbo igbó. Nínú igbó forest tá a dẹ̀ ń sọ, about 1,000, àwọn inú forest tí inú igbó forest tá ní about 1,129 forest ló wà nínú gbogbo Nàìjíríà àti àwọn game reserve Gbogbo yín náà ló yẹ kẹ́ ti mọ bó ṣe ń lọ. 1,129 forest and game reserve la ní. Wọ́n dẹ̀ ní pé lọ́wọ́ yìí pé àwọn about 130,000 forest guard, àwọn náà máa kojú, náà máa wọnú àwọn igbó yìí, wọ́n máa pín wọn káàkiri, wọ́n máa pín wọn káàkiri àwọn igbó yìí tí wọ́n máa fi mú àwọn agbésùnmọ̀mí balẹ̀. Eléyìí ló wá jẹ́ kí àwọn ọmọ ìlú pariwo pé pé ó ti wá yé wa báyìí pé ìjọba yìí, ìkà ni yín o, ìkà ni yín, pé àwọn sójà tó jẹ́ wípé wọ́n lọ fún training, tí wọ́n gba degree nínú training àti mú ọ̀daràn mọ́lẹ̀ gan, wọ́n ń sá, ẹ̀mí wọn ò gbé. Ká má ti sọ àwọn eléyìí tẹkàn péjọ láì tí póṣù kan, tẹkàn fún wọn ní minor training, ẹ wá ní kí wọ́n lọ kojú àwọn agbésùnmọ̀mí. Ẹ ṣáà fẹ́ kí wọ́n pa wọ́n tán, àbí? Ibẹ̀ ibi táwa ń lọ rèé o. Kí ló dé tó fi jẹ́ wípé àwọn tí wọ́n ṣetán àti jà, wọ́n ti ṣetán àti ṣiṣẹ́, láti ṣiṣẹ́ fáwọn ọmọ ìlú, ìjọba ò fẹ́ rú àwọn yẹn lágbára? Kí ló dé tó fi jẹ́ wípé àwọn tẹ́ mọ̀ pé wọ́n máa mú wọn balẹ̀ ń bàkúbà, pàápàá jùlọ ẹ wo irinṣẹ́ tó wà lọ́wọ́ wọn. Káì, tí àwọn ọlọ́dẹ tí wọ́n jáde láìpẹ́ yìí tán ní pé pé kò ṣe pé àwọn agbésùmọ̀mí wọn lágbára jù wọ́n lọ, pé ṣùgbọ́n nǹkan tí wọ́n fi jẹ àwọn lọ ní irinṣẹ́, nǹkan tó fi jẹ àwọn lọ ní irinṣẹ́ tó wà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yẹn pó bad. Eléyìí ni federal government wá ń jáde pé àwọn ọ̀dọ́ 130,000 táwọn ṣẹ̀ṣẹ̀ lọ training fún forest guard, páwọn ló fẹ́ kojú àwọn ògbóǹtarìgì ọ̀daràn tó jẹ́ wípé togun-togun tí gbogbo ẹ̀ tí irinṣẹ́ tí irinṣẹ́ ni wọ́n fi ń rìn. Ó mà ṣe o. Àánú ọmọ ìlú ó ṣe àwọn èèyàn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe sọ, wọ́n ní the federal government has deployed a new line of defense against insecurity with the rollout of the Forest Guards initiative aimed at flushing out bandits, kidnappers and other criminal gangs from Nigerian forests. Ribadu made this known in Abuja on a Thursday at the opening of the Federal and State Security Administrators Meeting, FSSAM. The meeting was held at the National Counter-Terrorism Center, NCTC, Office of the National Security Adviser. Ribadu said the initiative, approved by President Bola Ahmed Tinubu, ó ti yé yín sìn, marked a decisive shift in the nation's internal security strategy, targeting the forest that had long served as safe havens for violent criminals. We are taking the fight to where the criminals hide. Now, the Forest Guards initiative is a bold step to secure our forest, restore peace to rural communities, and then deny bandits and the kidnappers freedom of action, he said. Ṣe rí i pé èmi kọ́ ni mo sọ ẹ, àwọn tí wọ́n gbójúlé rèé o, pé àwọn lè páwọn lọ́ máa jà fún ẹ̀tọ́ ọmọ ìlú. Ó mà ṣe o, ó mà ṣe o. Àfi kí Elédùmarè máa gbà wá. A ti pariwo títí o, ọmọ Yorùbá, ẹ tètè mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe o, nítorí pé àwọn ará bíi wọn ò nífẹ̀ẹ́ wa rárá. Gbogbo àwọn ọmọ ìlú ti pariwo síta pé kí ló dé tó fi jẹ́ pé ẹ kàn fẹ́ máa fi ẹ̀mí àwọn ọ̀dọ́, ẹ kàn fi ẹ̀mí wọn wéwu. Ṣé àwọn tó yẹ kí wọ́n kojú rèé? Ẹ mọ̀ pé ẹ fẹ́ kojú àwọn ará bíi lẹ́ lọ́ ń ṣe meeting pẹ̀lú wọn. Ó mà ṣe o. Ọmọ Oòduà, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. A ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀là ní dé bá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.